Praise the living Jesus. So I appreciate our choir and the Lord bless you the more in Jesus' name. So Ori or our Bible, our topic for today is abundant blessing. Abundant blessing.
Ìbùkún lọ́pọ̀lọpọ̀.
And our text can be seen in the book of 2 Corinthians chapter 9 verse 8. 2 Corinthians chapter 9 verse 8. Before we go into the message,
Ká tó lọ sínú
we will first of all like to see what is abundant and what is blessing.
A máa kọ́kọ́ gbé wo nǹkan tó ń jẹ́ ọ̀pọ̀lọpọ̀ àti ìbùkún.
Abundant means to be in ample. That means to be in adequate size.
Ọ̀pọ̀lọpọ̀ jẹ́ nǹkan tó pọ̀ tó pọ̀ yanturu.
To be in great extent.
Nǹkan tó pọ̀.
And to have a very wide scope.
Kó tóbi kó fẹ̀.
And what is blessing?
Kí ni ìbùkún?
Blessing is what we have for our welfare.
Ìbùkún jẹ́ ohun tá a nílò fún ìtọ́jú ara wa.
What is there for our happiness.
Nǹkan tó wà fún ìdùnnú wa.
When we say blessing,
Nígbà tá a bá sọ̀rọ̀ nípa ìbùkún,
blessing is not something that can make you sad.
ìbùkún ò kí ń ṣe ohun tó máa ń bà wá nínú jẹ́.
Blessing is not something that can make you happy.
Ìbùkún jẹ́ ohun tó lè múnú wa dùn.
So when we bring these two together, abundant blessing,
Tá a bá wá kó ọ̀pọ̀lọpọ̀ àti ìbùkún papọ̀,
we can see it as what God gave us in large extent.
a lè rí i pé ọ̀pọ̀lọpọ̀ ìbùkún jẹ́ ohun tí Ọlọ́run fún wa ní ọ̀pọ̀lọpọ̀.
What God gave us in great size
Ohun tí Ọlọ́run fún wa ní ńlá
to be conducive for our welfare and happiness.
láti lò ó fún ìlera wa àti ìdùnnú wa.
Before we go further into the message, let's pray.
Ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká gbàdúrà.
Father, in the name of Jesus, Olúwa, àwọn ọmọ rẹ rèé níwájú yín. We want to come and learn from your feet today. Father, you said it in your word that we should go, that you be with our mouth and you will teach us what we should say. In the name of Jesus, as you are about saying your word to your people, in the name of Jesus, that you preach through us in the name of Jesus. We don't want to see these young people standing at the front. We want to see you talking and preaching to us in the name of Jesus. Father, as your word is being dished out to your people, they grab it with full blessing and with full understanding in the name of Jesus. In Jesus' mighty name, I've prayed.
Àmín.
When we check throughout the Bible,
Tá a bá wo inú Bíbélì wa,
we will see so many places where God has promised us his blessing.
a máa rí ọ̀pọ̀lọpọ̀ ibi tí Ọlọ́run ti ṣèlérí ìbùkún fún wa.
Scattered across the scripture, we see blessings like,
Ní gbogbo inú Bíbélì wa, a máa rí àwọn ìbùkún bíi ó máa bùkún fún ilé wa, ó máa bùkún fún àwọn òsìn wa, ó máa bùkún fún lílọ bíbọ̀ wa.
I will bless your household, I will bless your cattle, I will bless your going out and coming in. We see The Lord has plenty blessings for us.
Olúwa ní ọ̀pọ̀lọpọ̀ ìbùkún fún wa.
The Lord has abundant blessings for us.
Olúwa ní ọ̀pọ̀lọpọ̀ ìbùkún fún wa.
Even as we are seated, we know that we are blessed already.
Even bí a ṣe jókòó yìí, a mọ̀ pé a ti ní ìbùkún.
Our coming to church today
Wíwá sí ilé ìjọsìn lónìí, ìbùkún ni fún wa.
is a blessing. You being able to stand up in the morning, to even come to church this morning, is a blessing.
Láti lè dúró láàárọ̀ yìí, láti wá sí ilé ìjọsìn, ìbùkún ni fún wa.
Because the Lord has blessed us.
Nítorí pé Ọlọ́run ti fi ìbùkún fún wa.
In the scripture, He has given us so much blessing.
Nínú ìwé mímọ́, ó ti fi ọ̀pọ̀lọpọ̀ ìbùkún fún wa.
And His blessing upon us can never end.
Ìbùkún ẹ̀ lórí ayé wa kò ní tán.
No, so blessing that we are talking about
Ìbùkún táwa ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ìbùkún lọ́pọ̀lọpọ̀.
mean abundant blessing, to be precise. We are not only talking about money.
A kàn sọ̀rọ̀ nípa owó.
You know when we say abundant blessing, ah, Olúwa ti bùkún fún mi, what will first of all come to people's mind is money.
Nígbà tí a bá ń sọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ohun tó máa ń kọ́kọ́ wá sí ọkàn ọ̀pọ̀lọpọ̀ wa náà ní owó.
But when we check the scripture,
Ṣùgbọ́n tí a bá wọnú ìwé mímọ́,
there are so many things the Lord has blessed us with.
ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni Ọlọ́run ti bùkún wa pẹ̀lú.
There are so many things that the Lord has promised blessings upon us.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́lọ́run ti ṣèlérí ìbùkún ẹ̀ fún wa.
I'll give us five points In blessings where Christ has given to us.
A dẹ̀ máa fún wa ní ohun márùn-ún tí ìwé mímọ́ ti fún wa gẹ́gẹ́ bí ìbùkún.
First of all, God has blessed us in health and peace.
Lákọ̀ọ́kọ́ náà, Ọlọ́run ti bùkún wa ní àlàáfíà àti ìlera pípé.
Let's open our Bible to Jeremiah 33 verse 6
Ẹ jẹ́ ká ṣí ìwé wa sí ìwé Jeremiah orí 3 ẹsẹ̀ 6
and Acts chapter 10 verse 38.
àti ìwé Acts Apostle orí 10 ẹsẹ̀ 38 ẹsẹ̀ 38.
38. Jeremiah 33 6, Acts 10 38.
Wò ó, èmi ó fi ọ̀já àti oògùn ìmúláradá dì í, èmi ó sì wò wọ́n sàn, èmi ó sì fi ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà àti òtítọ́ hàn fún wọn.
Thank you, ma. Acts 10 38.
How God anointed Jesus of Nazareth with the Holy Spirit and power, and now he went around doing good and healing all who were under the power of the devil, because God was with him.
Now we see the blessings of health that the Lord has given unto us.
Tá bá wá ń sọ̀rọ̀ nípa ìbùkún ìlera pípé tí Ọlọ́run ti fún wa.
The Lord has blessed us with so much health
Ọlọ́run ti bùkún wa pẹ̀lú ìlera pípé.
that we don't even have to worry.
Tẹ́ pé a nílò láti máa ronú nípa ìlera wa.
We saw in Acts 10 verse 38
Tí a bá wò nínú ìwé àwọn àpọ́stélì orí 10 ẹsẹ̀ 38.
how Jesus went about
Bí Ọlọ́run ṣe lọ káàkiri láti máa wo àwọn ènìyàn sàn, láti máa ṣe ohun dáradára fún ènìyàn.
healing men, doing good to all men. In that Second Corinthians chapter 9 verse 8 that we read,
Tá bá wo ìwé Second Corinthians orí
he said he will give us blessings in all things.
Ó lóun máa bùkún wa ní ohun gbogbo.
He did not say in some things.
Kò sọ pé ní ohun díẹ̀.
He did not say in little things.
Kò sọ pé ní ohun kékeré.
He said in all things, which is including our health.
Ó ní ní ohun gbogbo. Ìyẹn tí ìlera wa sì wà nínú ẹ̀.
So we don't have to worry about our health because we have the promises of abundant blessing
So a nílò láti máa ronú nípa ìlera. Torí pé Ọlọ́run ti ṣe ìlérí abundant blessings in health
that Christ has given unto us.
pé Ọlọ́run ti fún wa.
He said we have sound health.
A ní ìlera pípé.
He said we have perfect health.
A ní ìlera pípé.
He said he has not given us the power to fear, but of power, love, and sound mind.
Ó lóun ò fún wa ní ẹ̀mí láti máa bẹ̀rù bọ ẹ̀mí ìfẹ́ àti ìlera pípé.
So we We have sound health in him.
A ní ìlera pípé nínú ẹ̀.
If you think you are sick, you can just go into the Bible.
Tó bá rò pé ó rẹ̀ ẹ́, a lè lọ sínú ìwé mímọ́.
Say, God, you are the one that said this, you are the one that said that.
Ọlọ́run, ìwọ ló sọ báyìí, ìwọ ló sọ báyìí.
You said you give me sound health.
Ó ní wàá fún mi ní ìlera pípé.
You said you give me perfect health.
Ó ní wàá fún mi ní ìlera pípé.
He has promised us this sound health and sound blessing because it is a blessing for us.
Ó ti ṣèlérí ìlera pípé fún wa. Torí pé ìbùkún ni fún wa.
It is a blessing unto our health.
Ìbùkún ni fún wa.
At least it's a miracle for us to be here today.
Ìyanu ni láti wà níbí báyìí lónìí.
You coming down here is a thing of sound health.
Wíwá sí ilé ìjọsìn lónìí, ó túmọ̀ sí pé a dá pé ìlera pípé wà lára wa.
But you think you have headache.
Tí o bá ní orí fífọ́, àwọn èèyàn wà nílé ìwòsàn tí wọn ò lè jáde rárá.
There are some in the hospital that cannot even come at all. Because you have the blessings of the Lord upon your life
Ṣùgbọ́n torí pé ìbùkún Ọlọ́run wà lórí ayé wa ní ìlera pípé, a wà níbí báyìí láàárọ̀ yìí.
in the aspect of health, you are here today. Yes, the Lord has blessed us with so much health.
Ọlọ́run ti bùkún wa pẹ̀lú ìlera tó pọ̀.
All we have to do is to go into His Word
Gbogbo ohun tá a ní láti ṣe náà láti lọ sínú ìwé mímọ́
and to declare this health over our life.
láti sọ àwọn ohun dáradára yìí sínú ayé wa.
Another thing we look at is in finances.
Ohun mìíràn tá a máa wò náà ni ìpa owó.
Let's look at Genesis chapter 27, verse 28.
Ẹ jẹ́ ká wo inú ìwé Genesis verse 27 verse 28.
May God give you everything and health riches and abundance of drink and new wine.
Genesis chapter 26, verse 12 to 13.
Isaac planted crops in that land, and the same year reaped a hundredfold, because the Lord blessed him. The man became rich, and his wealth continued to grow until he became very wealthy.
Yes, we see in this Bible verse
Tá a bá wo inú ìwé tá a kà yìí,
that the Lord has given us so, so much.
a máa rí pé Ọlọ́run ti fún wa ní ọ̀pọ̀lọpọ̀.
Yeah, the Lord has given us so much blessing, even in terms of finances.
Ọlọ́run ti fún wa ní ọ̀pọ̀lọpọ̀ ìbùkún. Even nípa owó.
He said Isaac sowed in that land
Isaac ó gbìn nílùú ilẹ̀ yẹn.
and received in that same year an hundredfold.
Ó dẹ̀ gba ìlọ́po 500, 100.
He received an hundredfold.
Ó gba 100.
He did not say he received one fold or
Kò sọ pé ohun tó gbìn náà ló ká.
He received hundredfold.
Ṣùgbọ́n ó gbà á ní 100 ìgbà.
Do we know we can even receive more than hundredfold?
Ṣé a mọ̀ pé a lè gbà jù bẹ́ẹ̀ lọ?
It depends on how much you know that God has blessed us.
Ìyẹn dé lórí bí a ṣe mọ tí Ọlọ́run ṣe bùkún wa.
Yeah, our finances cannot lack.
A lè pọ́n ojú owó ò lè pọ́n wa.
Our finances cannot suffer.
Owó ò lè pọ́n wa.
Because you have the blessings of the Lord upon our life.
Nítorí pé a ní ìbùkún Ọlọ́run lórí ayé wa.
Give us in all things.
Ó lóun máa fún wa ní ohun gbogbo.
Make grace abound towards us in all things.
Ó lóun máa fún wa ní ohun gbogbo.
All things including our finances.
Èyí tí owó dẹ̀ wà nú ẹ̀.
Is it that you don't have money
Ṣé àìlówó ni or a wà nínú gbèsè?
or you are in debt or anything at all that includes that is suffering your finance?
Or nǹkan mìíràn tí a nílò owó fún.
The Lord is telling you today, I have given you abundant blessing, even in your finances.
Ọlọ́run sọ fún wa ní òní. Bóun ti fún wa ní ọ̀pọ̀lọpọ̀ ìbùkún nínú owó.
His blessings are in His word.
Ìbùkún ẹ̀ ó wà nú ọ̀rọ̀ rẹ̀.
You just confess it.
Ká kàn pè é sí ayé wa.
You just confess it.
Ká kàn pè é sí ayé wa.
He has given you so much blessings in the finances.
Ọlọ́run ti bùkún wa nípa owó lọ́pọ̀lọpọ̀.
The Lord that can provide for the fishes in the sea.
Ọlọ́run tó pèsè oúnjẹ fún àwọn ẹja.
The Lord that can provide for the birds in the air.
Ọlọ́run tó pèsè fún àwọn ẹyẹ lókè.
How much more you that He created in His own likeness?
Ká tó wá sọ ìwọ ẹ̀dá tó dá ní ara ẹ̀.
Would He leave you to suffer money?
Ṣé ó máa fi ẹ́ sílẹ̀ kí ìyà owó jẹ ẹ́?
You know, when He created us into this world, He did not leave us on our own.
Nígbà tó dá wa sínú ayé yìí, kò fi wálẹ̀ ká dá wà.
Don't say, "Eh, oya go, ṣáà máa lọ, máa ṣe bó ṣe wù."
Kò ní lọ máa ṣe bó ṣe wù ẹ́.
He gave us everything that we need
Ó fún wa ní ohun gbogbo tí a nílò
for our own improvement, for our own living.
fún ohun tá a máa nílò láti gbé ayé dáradára.
He even said in His word that He will not leave us as orphans, that He will come to us.
Ó tún sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé òun ò ní fi wá sílẹ̀ bí ọmọ òrukàn. Pé òun á wá.
We have a Father who is able to enrich our finances, who is able to give us money as we need, who is able to give us money in our bank that will even surprise us.
A ní bàbá tẹ́ pé ó lè pèsè owó fún wa. Tẹ́ pé ó lè gbọ́ bùkátà wa. Tẹ́ pé ó lè gbọ́ gbogbo bùkátà wa.
Yes, we have this Father.
Bẹ́ẹ̀ ni a ní bàbá náà.
He cannot leave us as orphans.
Kò lè fi wálẹ̀ bí ọmọ òrukàn.
He is our Father.
Bàbá wa ni.
Your finances cannot suffer
O ò lè lack owó
because He has given you abundant blessing in your finances.
torí ó ti fún ẹ ní ọ̀pọ̀lọpọ̀ owó.
Another thing we look at is in success.
Nínú àṣeyọrí.
In success.
Nínú àṣeyọrí.
Joshua chapter 1 verse 8.
Joshua orí chapter
Joel chapter 2 verse 24 to 20.
Locust has eaten, the cankerworms and the caterpillar and the palmer worms, my great army which I sent among you, and ye shall eat in plenty and be satisfied, and praise the name of the Lord your God, that hath dealt grievously with you, and my people shall never be ashamed.
He said, "Our floors shall be full of wheat."
Àwọn ilẹ̀ wa á.
We're supposed to say amen to that.
Amen.
Our floors shall be full of wheat.
Amen.
And the fat shall overflow with wine and oil.
Amen.
He said he will restore unto us the years that the locust has eaten, the cankerworm, the caterpillar, the palmer worm, and the great army which is sent unto us.
Amen.
This is His promise of restoration for us.
Ìlérí ìdápadà ohun gbogbo tí a ti kó lọ.
His blessings upon our life.
Ìbùkún lórí ayé wa.
His blessing of restoration.
Ìbùkún ìdápadà ohun gbogbo tí a ti kó lọ.
He will restore unto us all the years that we have lost.
Ó máa dá padà gbogbo ọdún tí a ti sọnù.
There is this popular saying that if you cannot do things in your teenage years or anything, your adult years is a wastage.
Àwọn
The promise of God for you is in the Bible.
Ìlérí Ọlọ́run fún ayé wa ó wà ní Bíbélì.
Many things can be wrought through you.
Ohun mèremère ló lè ṣe.
As teenagers, as an adult.
Ọmọdé àti àgbà.
He said he will restore unto you the years that plenty has eaten.
Ó lóun máa dá gbogbo ohun tán ti kó lọ.
He will restore unto you in multiple folds.
Ó lóun máa dá ohun gbogbo ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀.
Everything that things have eaten.
Ó gbogbo ohun tí wọ́n ti jẹ lọ ó máa dá padà.
He said you will eat in plenty And you will be satisfied.
Ó lọ máa jẹ ní ọ̀pọ̀. A dẹ̀ máa yó.
It's not that you will eat and you still be feeling hunger.
Kò ṣe pé a máa jẹ kò dẹ̀ ní tó wa.
You will eat in plenty and you will be satisfied.
A máa jẹ ní ọ̀pọ̀lọpọ̀. Á dẹ̀ yó wa.
You will be satisfied that you even be able to give out to others.
Á tó wa tá a máa lè fún ọmọ ẹnì kejì.
So that you praise the name of the Lord.
Láti fi ìyìn fún orúkọ Ọlọ́run.
Is this restoration that He has promised unto us?
Ó ti ní ìdápadà yìí tó ti wá ṣèlérí fún wa.
It's not that He will restore it and it will go back again.
Kò ṣe pé ó máa dá padà ó dẹ̀ tún máa lọ.
This restoration is something that is permanent.
Tí ó bá ti dá padà kò lọ mọ́.
Ìmúpadàbọ̀sípò tó péye.
Restoration that is complete.
The restoration that nothing can take again.
Ìdápadà tí nǹkan ohunkóhun ò lè gbà lọ́wọ́ wa.
You know, when the Bible says nígbà tí wọ́n á dá ìkólọ Síónì padà, àwa dàbí ẹni tí ó ń lálàá. That when the Lord returned the captivity of Zion, we are like they that dream. So this restoration, it will be like a shocker to us.
Ìdápadà yìí á yà wá lẹ́nu.
The restoration that the Lord will bring in multiple folds.
Ìdápadà yìí á wà ní ọ̀pọ̀lọpọ̀ iye.
So this is the blessing of the Lord upon our lives again.
Ìbùkún Ọlọ́run lórí ayé wa náà lélẹ̀.
This abundant blessing
Ìbùkún lọ́pọ̀lọpọ̀.
that He will bring restoration to us in the name of Jesus.
Tó máa dá ohun gbogbo tá a ti kó lọ ní orúkọ Jésù.
In another aspect is in grace.
Nínú oore ọ̀fẹ́.
Oore ọ̀fẹ́. Romans chapter 5 verse 17. And 1 Timothy chapter 1 verse 14.
For if by one man offense death reigned by one, much more to receive abundance of grace and of the gift of righteousness shall reign in life by one Jesus Christ.
Thank you. 1 Timothy chapter 1 verse 14.
And the grace of our Lord was exceeding abundant with faith and love which is in Christ Jesus.
Yes, thank you, ma. So we have the grace of the Lord upon our life.
A ní oore ọ̀fẹ́ Ọlọ́run lórí ayé wa.
This one also of the abundant blessing that Christ has given unto us.
Ara àwọn ìbùkún lọ́pọ̀lọpọ̀ tí Kristi ti fún wa lélẹ̀.
Oore ọ̀fẹ́ aláìlẹ́gbẹ́.
Oore abundant grace.
The blessing of the grace of the Lord.
Oore ọ̀fẹ́ Ọlọ́run.
You know, grace is like we see is unmerited.
Tá bá rí oore ọ̀fẹ́, a máa ní ohun tí a yẹ.
It's not like mo lè gbàdúrà mo gbọ́dọ̀ lórí ọ̀fẹ́ now.
It is not by prayer that grace comes.
It's not that ah, èmi mo mọ Bible jù, mo gbọ́dọ̀ lórí ọ̀fẹ́.
It is not by studying the scriptures.
Grace is unmerited.
Grace oore ọ̀fẹ́ jẹ́ ohun tí a ò yẹ.
So because of the blessing of the Lord upon our life,
Nítorí oore ọ̀fẹ́ Ọlọ́run lórí ayé wa, a ní oore ọ̀fẹ́ Ọlọ́run.
we have the grace of God. We have the grace of God.
A ní oore ọ̀fẹ́ Ọlọ́run.
The grace to do a lot.
Oore ọ̀fẹ́ láti ṣe ohun.
The grace of everlasting life.
Oore ọ̀fẹ́ ayérayé.
In fact, the grace to enjoy the blessings He has given us.
Oore ọ̀fẹ́ láti gbádùn àwọn ìbùkún tí ó ti fi fún wa.
The grace of sound health.
Oore ọ̀fẹ́ àlàáfíà.
The grace of protection.
Oore ọ̀fẹ́ ààbò.
The grace of finances.
Oore ọ̀fẹ́ owó.
The grace of success.
Oore ọ̀fẹ́ àṣeyọrí.
And the grace of restoration.
Àti oore ọ̀fẹ́ ìdápadà.
We have the grace of the Lord upon our life.
A ní oore ọ̀fẹ́ Ọlọ́run lórí ayé wa.
This is the abundant blessing that the Lord has given unto us.
Èyí ni ìbùkún ọ̀pọ̀lọpọ̀ tí Ọlọ́run ti fi fún wa.
This is the abundant blessing that the Lord has given upon our life.
Eléyìí ni ìbùkún ọ̀pọ̀lọpọ̀ tí Ọlọ́run ti fi fún wa.
The abundant blessing that only God can give.
Ìbùkún ọ̀pọ̀lọpọ̀ tẹ́ pé Kristi nìkan ló lè fún wa.
And I pray in the name of Jesus
A dẹ̀ gbàdúrà ní orúkọ Jésù.
that the grace of the Lord will be upon our life.
Amen.
So we are going to reasons why God gave us these blessings.
Àwọn ìdí tí Ọlọ́run fi fi àwọn ìbùkún yìí fún wa.
First of all, I will take it from to give to Him, to give to Him. That means to give to God.
Láti fi fún Ọlọ́run.
That Philippians, to give to God and to give to others.
Láti fi fún Ọlọ́run àti àwọn ènìyàn.
Philippians chapter 4, verse 4 to 19.
And again, I say rejoice. Let your moderation be known unto all men, that the Lord is at hand. Be careful for nothing, but in everything by prayer and supplication, with thanksgiving, let your requests be made known unto God. And the peace of God, which passeth all understanding, shall keep your hearts and minds through Christ Jesus. Finally, brethren, whatsoever things are true, whatsoever things are honest, whatsoever things are just, whatsoever things are pure, whatsoever things are lovely,
Philippians chapter 4, verse 14 to 19.
To 19. Notwithstanding, ye have well done, that ye discommunicate my affliction. Now ye Philippians know also, that in the beginning of the gospel, when I departed from Macedonia, no church communicated with me as concerning giving and receiving, but ye only. For even in Thessalonica, ye sent once and again unto my necessity, not because I desire a gift, But I desire food that may abound to your account. But I have all and abound, and be full, having received all things which were sent from you, and odor of a sweet smell, a sacrifice acceptable, well pleasing to God. My God shall supply all your needs according to his riches in glory by Christ Jesus.
Amen. Thank you so much. Now we see the reasons why Christ gave us this abundant blessing
Ìdí tí Kristi fi fún wa ní àwọn ọ̀pọ̀lọpọ̀ ìbùkún yìí
is to give it back to Him.
náà ni láti fi fún un padà.
Giving back to Him shows that we have the lordship of Christ over our finances.
Fífún Ọlọ́run ó fi hàn pé Ọlọ́run ló ń darí ayé
We will not have that boast in ourselves that, okay, I did it by myself.
Kò jẹ́ ká ní ìgbéraga pé àwa la ṣe é fúnra wa.
The Bible say ìbùkún Ọlọ́run ló ń fúnni ní
Ìbùkún ńlá ńlá ńlá.
Ẹ ló ń múni là láì ṣe làálàá, stuff like that. So it is the blessings of the Lord that is upon our life
Ìbùkún Ọlọ́run tó wà lórí ayé wa
that will make us place our hand on something and it will bring more riches.
ló máa jẹ́ ká dáwọ́ lé nǹkan tá ó sì rí èrè kò lórí ẹ̀.
The blessings of the Lord upon our life is what to make us venture into a business
Ìbùkún Ọlọ́run lórí ayé wa òun ló máa jẹ́ ká dáwọ́ sínú iṣẹ́ kan tí a sì rí èrè kó.
and it will yield for us. When we know that, okay, it's Christ that gave me these benefits,
Tí a bá mọ̀ pé àtọ̀dọ̀ Ọlọ́run ni gbogbo ohun yìí ti wá,
we will know how to come back to Him.
nira
We will know how to come back to Him to say, "Thank you, Jesus.
àti fífún kò ní nira Wípé ẹ ṣé bàbá.
This is the portion of which you have given unto me."
Díẹ̀ nínú ohun tí ẹ ti fún mi òun nìyí.
The blessings of the Lord upon us will make us to say, "It's not by my power, it's not by my might."
Ìbùkún Ọlọ́run lórí ayé wa ó máa jẹ́ ká mọ̀ pé kò ń ṣe nípa agbára wa, kò ń ṣe nípa ipá wa.
See, go and ask rich people that are Christians today.
Ẹ jẹ́ ká lọ bèèrè lọ́wọ́ àwọn olówó ńlá tó jẹ́ Kìrìsìtẹ́nì.
Ask them the secret of their riches.
Ká dẹ̀ béèrè pé báwo náà ṣe ṣe.
They will tell you they know how to go back to God.
Wọ́n á sọ fún ẹ pé àwọn máa ń padà sí ẹ tó fi fún àwọn.
Giving in the portion of what Christ has given to them.
Wípé àwọn máa ń fún díẹ̀ fún Ọlọ́run padà.
You know, this 10% of our tithes that they say that we should be giving in church.
Ìdá mẹ́wàá yìí tí a máa ń dá ní ilé ìjọsìn.
You think, kí ṣáà ti sọ or something like that. Ká ṣáà ti sọ fújọ. It's more than that.
Ọ̀pọ̀lọpọ̀ ò kí ń wá pẹ̀lú ẹ̀mí tó right tá a bá fẹ́ dá ìdá mẹ́wàá wa tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Our money, giving our money to God is not that a fẹ́ ṣe Ọlọ́run lóore.
Fífún owó wa fún Ọlọ́run kò ṣe pé à ń ṣe ní oore.
It has to come from a free will mind.
Ó gbúdọ̀ wá láti ọkàn tó fẹ́ fún Ọlọ́run.
And heart of thanksgiving.
Ó gbúdọ̀ wá láti ọkàn tó lọ́pẹ́.
To say, "God, I thank you for this provision that you've given unto me today."
Láti sọ pé Olúwa ẹ ṣé fún ohun tẹ́ ẹ ti pèsè fún wa.
Giving to God will bring more to us.
Fífún fún Ọlọ́run á mú ọ̀pọ̀lọpọ̀ wá bá wa.
When we give a little girl money now
Tá a bá fún ọmọ kékeré ní owó
and she comes back the next day to say thank you, We'll be more happy to give her another time.
tó dẹ̀ padà wá láti sọ pé ẹ ṣé. Inú wa á dùn láti fún nígbà Bí èèyàn ṣe rí nìyẹn.
That's human being. How much more God?
Ká tó wá sọ Ọlọ́run.
How much more God who created you?
Ká tó wá sọ Ọlọ́run tó dá wa.
When you go back to Him to say thank you, Jesus, this is the portion of what you've given to me.
Tá a bá padà lọ bá a. Wípé bàbá ẹ ṣé. Ara ohun tẹ́ ti fi fún mi òun nìyí.
God will be so happy to give it back to us.
Inú Ọlọ́run á dùn láti fún wa.
Even if we do not ask, He will still give unto us.
Tí a bá tiẹ̀ béèrè, yóò sì tún fún wa.
Like there are so many, many things.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan,
There are so many places in the Bible that we see about giving.
ọ̀pọ̀lọpọ̀ ibi nínú ìwé mímọ́ la rí nípa pé a máa fi fún
Back in the early church,
Nígbà ayé àwọn
they will bring all what they have, they will sell their land, bring the money.
Wọ́n á kó ohun ìní wọn, wọ́n á ta ohun kan kó owó ẹ̀.
They will sell their houses, they will bring the money.
Wọ́n á ta ilé kó owó ẹ̀.
And if we check back in the early church again, we will see that they did not lack.
Tá a bá wò nígbà yẹn, a máa rí i pé wọn ò nídìí nǹkan kankan tó rí.
You will see that they still had abundance.
Wọ́n ní lọ́pọ̀lọpọ̀.
So what's in the church today?
Nínú ilé ìjọsìn lónìí,
Why can't you just give what God has given to us?
Kí ló dé tá a lè fún Ọlọ́run ní ohun tó ti fún wa?
In fact, it's not everything that God has given unto us.
Kí ló dé tá a lè fún Ọlọ́run ní ohun gbogbo tí ó ti fún wa?
It is out of what God has given unto us.
Nínú ohun gbogbo tó ti fún wa.
Okay, what if God now say, "Go and sell your house"?
Tí Ọlọ́run bá tẹ̀ wá ní kó ta ilé rẹ̀
What if God says, "Sell your car and bring everything unto me"?
Tí Ọlọ́run bá ní kẹ́ ẹ ta mọ́tò yín kọ́, pé kẹ́ dẹ̀ kó gbogbo ẹ̀ wá bá Ṣé a lè ṣe é?
Are you even willing to do that? When you are not even willing to bring the small thing, small out of what God has given unto you.
Nígbà tí a bá lè san kékeré nínú ohun tọ́lọ́run ti fún wa.
There's this popular saying that they will say it doesn't take Too much to give little. It doesn't take too much to give little. If you have 100 naira and someone needs 50 naira,
Tí o bá ní 100 owó, ènìyàn kan dẹ̀ nídìí 50.
You will not, if you have that heart of giving,
Tí o bá ní ọkàn ìfifúnni,
and the person asks you to give him 50 naira, you will freely give.
ẹni ẹ̀ dẹ̀ nídìí 50, Wàá fún un láì
You can see in the drama that they did today.
A lè wo nínú eré tí a ṣe ní òní.
The waiter has just the money that she will use to buy foodstuffs.
Ẹni tí ó ń ta oúnjẹ, owó tó ní ni owó tó lè fi jẹun nìkan.
And she still gave that person the money that she has.
Àmọ́ nínú ẹ̀, ó tún fún ẹni tó tọrọ.
And even back at home,
Ní ilé,
she knows that things are not really doing well.
Ó mọ̀ pé kò sí òun kankan.
And even her parents knows that she's not really, really doing well in school like that in terms of finances.
Àwọn òbí ẹ̀ sì mọ̀ pé kò ní lọ́pọ̀lọpọ̀.
But still, out of what she has,
Ṣùgbọ́n nínú ohun kékeré tí ó ní, ó tún fi fún ni.
she still gave out. Now see the person that has so much
Ẹ jẹ́ ká wá wo ẹni tó ní lọ́pọ̀lọpọ̀ tó ń béèrè fún.
still asking for more. Why?
Kí ló dé?
Because she doesn't know the abundant blessing
Torí pé kò mọ ọ̀pọ̀lọpọ̀ ìbùkún
that the Lord has given unto her.
tí Ọlọ́run ti fi fún un.
Now that have boiled down to the point of giving to others.
Láti sọ pé òun fẹ́ fún ènìyàn.
If you love someone, if you know that the Lord has given you abundant blessing,
Tí o bá nífẹ̀ẹ́ èèyàn, tí o bá mọ̀ pé Ọlọ́run ti fún ọ ní ìbùkún lọ́pọ̀lọpọ̀, wàá fún ẹnìkejì láì
you will freely give to others. You don't have to be a philanthropist to give.
O ò gbúdọ̀ jẹ́ philanthropist láti give.
You don't have to be someone that they know all about before you give.
O ò gbúdọ̀ jẹ́ èèyàn tí gbogbo ayé mọ̀ kó tó fún Nínú kéréte tí o ní,
Out of the little that you have, out of that small thing that you have, you can still give to your neighbor.
nínú ohun péréte tí o ní, O sì lè fún ará ilé.
It might not be only your friend.
Ó lè má jẹ́ ọ̀rẹ́ wa nìkan.
It might not be only your friend.
Ó lè má jẹ́ ọ̀rẹ́ wa nìkan.
Look at that stranger that came.
Ẹ wo ẹni tó wá, wọn ò mọ̀ ọ́ rí,
They don't know her from anywhere. And they still give, she still give to her.
ṣùgbọ́n wọ́n fi fún un.
God can use anybody for you.
Ọlọ́run lè lo ẹnikẹ́ni
We don't know where we will reach in the future or where our children will reach in the nearest future.
A ò mọ ibi tí a dé àti ibi tí àwọn ọmọ wa dé.
It might be that person that you gave 50 naira to today
Ó lè jẹ́ àwọn tí a ṣàánú fún
that will give your children 500 million tomorrow.
lá ṣàánú fún wọn ní ọjọ́ ọ̀la.
So you have to give
So a ní láti máa fúnni
for this abundant blessing.
kí a fi lè ní ìbùkún lọ́pọ̀lọpọ̀.
Just watch the abundant blessing of God upon your life.
Ká máa wo ìbùkún lọ́pọ̀lọpọ̀ lórí ayé
Rome was not built in a day. You might give today and say, "Ah, ó dáa tún oh, mo ti fún yàn ₦50 lónìí, bóyá màá rí 50,000 gbà lọ́la." It doesn't work like that.
O lè ti fúnyàn ní owó kékeré lónìí kó wá máa wò pé tó bá ti di ọ̀la bá owó yanturu ló máa wọ àkáǹtì. Kò rí bẹ́ẹ̀.
Just wait for the miracle of God upon your life.
Kàn ní sùúrù dúró de ìyanu Ọlọ́run.
One of the abundant blessings that has given you is joy and peace.
Ìkan nínú àwọn ìbùkún ọ̀pọ̀lọpọ̀ tó ti fún wa náà ní àlàáfíà
When you give to others out of the little you have,
Tó bá fúnni láti kékeré láàrin kékeré tó bá ní,
you have that peace in your mind that, okay, I've given to someone.
Wà á ní ìfọ̀kànbalẹ̀ nínú ọkàn rẹ pé o fi fúnni.
You even have that fulfillment, yes, that I'm a blessing to someone.
Ọkàn á balẹ̀ pé o ṣe ìbùkún fún yàn kan.
This abundant blessing is there.
Ìbùkún lọ́pọ̀lọpọ̀ yìí wà.
It might not even be what you will see.
Ó lè má jẹ́ ohun tí a máa rí.
It might not even be in terms of money.
Ó lè má jẹ́ nípa owó.
But yes, the abundant blessing is there.
Ṣùgbọ́n ìbùkún lọ́pọ̀lọpọ̀ wà.
As long as you give to others.
Tí o bá ti ń fi fún.
And even the Bible say, "Give and it shall be given unto you."
Fún a ó sì fi fún ọ.
Full measure, pressed down, running together, shake everything running over.
Ní ọ̀pọ̀lọpọ̀.
The Lord will give us as long as we learn to give.
Ọlọ́run á fún wa. Ọlọ́run á fi fún wa lé ọ̀pọ̀lọpọ̀ bí a bá ṣe ń fún ni.
I pray the Lord will help us in Jesus' name.
Amen.
So in conclusion,
Ní ìparí,
how do we enjoy this abundant blessing that the Lord has given unto us?
Báwo ni a ṣe lè jẹ ìgbádùn ìbùkún ọ̀pọ̀lọpọ̀ tí Olúwa ti fi fún wa?
John chapter 10 verse 10.
Ìwé Jòhánù orí 10 ẹsẹ̀ 10.
Sir, please, can we project that in Yoruba?
Olè kì í wá bí kò ṣe láti
Olè kì í wá bí kò ṣe láti jalè àti láti pa àti láti parun. Èmi wá kí n lè ní ìyè, àní kí wọ́n lè ní ní lọ́pọ̀lọpọ̀.
Yeah. We know Satan, our adversary, the olùfisùn of the believers. He came
Ó wá sí ayé
To come and steal this blessing
Láti wá gba àwọn ìbùkún yìí tí Ọlọ́run ti fi fún wa.
that the Lord has given unto us. It doesn't come alone to steal,
Kò kàn wá láti gbà á, láti pa, láti dà á rú.
to kill it, and to destroy. When you destroy something,
Tí a bá da nǹkan rú àbí tá a bà á jẹ́, tá a bà á jẹ́ pátápátá,
pátápátá, it can be something that cannot be removed again.
kò ń ṣe pé a lè tún tò padà.
Satan has tried and is even still trying his possible best
Sátánì ó ń gbìyànjú láti da ohun gbogbo rú,
to collect this abundant blessing that the Lord has given unto us.
láti gba ìbùkún tí Ọlọ́run ti fi fún wa.
But he said, "I am come
Ṣùgbọ́n Bíbélì sọ pé mo wá
that they might have life and they might have it abundantly."
láti ní ìyè kí wọ́n dẹ̀ ní ní ọ̀pọ̀lọpọ̀.
The greatest abundant blessing
Ọ̀pọ̀lọpọ̀ ìbùkún tó tóbi jù tí Olúwa ti fi fún wa,
that the Lord has given unto us is life, eternal life.
ó ní ìyè àìnípẹ̀kun.
The eternal life that He has given unto us, which is salvation.
Ìyè àìnípẹ̀kun tó dẹ̀ jẹ́ ìgbàlà.
When we believe in the death,
Tá a bá gbàgbọ́ nínú ikú
the burial, and the resurrection of our Lord Jesus Christ, there is this fulfillment in our hearts
àti sísin àti àjíǹde Jésù Kristi, ìtẹ́lọ́rùn wà nínú ọkàn wa
that even if I don't have everything in this world, I have Jesus Christ.
pé tí mi ò bá tiẹ̀ ní gbogbo ohun láyé yìí, mo ní Jésù Kristi.
I have the goal, I have the heaven where I'm looking up to.
Mo ní ibi tí mò ń lọ.
Even the Bible says, "What shall it profit a man
Bíbélì sọ pé kí á jẹ́ èrè èèyàn
who gains this whole world and loses his soul?"
tí ó bá jèrè gbogbo ayé tó sì sọ ẹ̀mí ẹ̀ nù.
The greatest abundant blessing that Christ has given unto us
Ìbùkún lọ́pọ̀lọpọ̀ tó tóbi jù tí Kristi ti fún wa, òun náà ni ìbùkún ayé.
is abundant life. Once you have this salvation,
Tí a bá ní ìgbàlà,
once you have this faith, we have abundance.
tí a bá ní ìgbàgbọ́, a ní lọ́pọ̀lọpọ̀.
The father of faith is Abraham.
Bàbá ìgbàgbọ́ náà ni Abraham.
You see that he has so much blessing.
Ó ní ọ̀pọ̀lọpọ̀ ìbùkún.
If he didn't believe, when God told him, "Leave your father's house and go to a place where he doesn't know."
Tí kò bá gbà á gbọ́, nígbà tí Ọlọ́run sọ fún pé kó kúrò nílé bàbá rẹ̀ kó lọ sí ibi tí kò mọ̀.
Abraham is our father.
Ẹ mọ̀ pé bàbá wa ni Abraham.
Where is that faith? Where is that abundant blessing that will be passed down to the generations of today?
Ìgbàgbọ́ àti ìbùkún ọ̀pọ̀lọpọ̀ tí ó yẹ kí ó dé orí àwa ayé ìsìn, ibo ni ó wà?
If Abraham had not yielded to God's calling,
Tí Abraham ò bá gbọ́ ìpè Ọlọ́run,
where is the blessings that the Lord would that he would have passed down to the generations of today?
níbo ni a ti rí ìbùkún tí à ń lò nísìnyí?
You know when God told him to look up into the sky and to count the stars,
Nígbà tí Ọlọ́run ní kó gbé ojú sókè pé kó ka àwọn stars, ìràwọ̀,
àwọn ìràwọ̀, he said, God told him that's how much his children will be.
Ipe bẹ́ẹ̀ ni àwọn ọmọ rẹ̀ ó ṣe pọ̀ ní àgbáyé.
You and I, we are Abraham's children.
Ọmọ Abrahamu ni wá.
But because of the faith he had,
Bọ̀ nítorí ìgbàgbọ́ tí ó ní, nítorí ìgbàgbọ́ tí ó ní, a wà níbí báyìí lónìí,
because of his faith, we are here today enjoying out of the blessings of Abraham.
à ń gbádùn ìbùkún Abrahamu.
If someone can do that for you and I,
Tí èèyàn kan bá lè ṣe eléyìí fún èmi àti ẹ̀yin,
boils down to Jesus Christ too.
kí wá ní ti Jésù Kristi?
But ó wá láti ọ̀dọ̀ Christ. It came from Jesus Christ too,
Ó wá látọ̀dọ̀ Kristi
that can come to the earth just to give you and I abundant life,
tó wá sí ayé láti fún èmi àti ẹ̀yin ní ayé
just to give you and I abundant blessing.
láti fún wa ní ìbùkún tó lọ́pọ̀lọpọ̀.
If Christ can do that for you,
Tí Ọlọ́run bá lè ṣe eléyìí fún wa,
what is stopping you from enjoying that abundant blessing?
kí wá ló ń dá wa dúró láti gbádùn ìbùkún yìí?
What is stopping you from not receiving this blessing that Christ has given unto us?
Kí ló ń dá wa dúró láti gba ìbùkún tí Kristi ti fi fún wa?
Let's check John chapter 14, verse 6
Ẹ jẹ́ ká wo ìwé Jòhánù
and Matthew 11:28 and Isaiah 26, verse 3.
I am the way, the truth, and the life. No man cometh unto the Father but by me.
Matthew 11:28.
Come to me, all of you who are weary and burdened, and I give you rest.
Isaiah 26, verse 3. 26:3.
You will give you perfect peace, those whose minds are steadfast, because they trust in you.
Thank you. We can see Everything that the Lord has said in these Bible verses.
A lè rí ohun tí Ọlọ́run ti sọ nínú àwọn ìwé tá a kà yìí.
He said, "Come unto me, you that are weary and are heavy laden, and I will give you rest."
Ó ní wá sí ọ̀dọ̀ mi, gbogbo ẹ̀yin tẹ́ ẹ pọ́n tí ẹ sì ní ọkàn wúwo, èmi á sì fi fún yín ní
Rest in all ramifications.
àlàáfíà tó péye.
Rest in all aspects.
Àlàáfíà tó péye.
Rest in His blessings.
Àlàáfíà nínú ohun
Someone that does not have rest will not enjoy blessings.
Ẹni tí ò bá ní ìfọ̀kànbalẹ̀ kò ní gbádùn Ọlọ́run.
Even they will say ìlera lọ́rọ̀.
They say health is wealth.
If you have all the wealth in this world
Tí a bá ní gbogbo ọ̀rọ̀ ayé yìí
and you are battling with one disease or something that money cannot solve, and they have tell you, ah, kò mà lè ṣeé ṣe mọ́, wọ́n tiẹ̀ ti fún ní death date or something like that.
Tí ò ń bá ìlera kan jà tí wọ́n dẹ̀ ti sọ fún wọn pé kò sí nǹkan tí wọ́n lè ṣe sí.
You see that to enjoy blessing in that aspect will be hard.
Láti gbádùn ìbùkún Ọlọ́run á nira.
If you are in pain
Tí o bá wà nínú ìnira tó dẹ̀ fún ẹ ní oúnjẹ tó dùn,
and they give you one delicious food, how would you enjoy that kind of food in that current state?
báwo ni wàá ṣe gbádùn oúnjẹ ọ̀hún?
But Christ has said in his word, and he is still saying, he said, "Come unto me, all you that are weary and are heavy laden, and I will give you rest."
Ṣùgbọ́n Kristi ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó dẹ̀ ṣì ń sọ fún wa báyìí wípé ẹ wá sí ọ̀dọ̀ mi, gbogbo ẹ̀yin tí ẹ pọ́njú tí ẹ dẹ̀ ní ọkàn tó wúwo, tóun á dẹ̀ fún wa ní ìfọ̀kànbalẹ̀.
He will give you rest in all aspects
Á fún wa ní ìfọ̀kànbalẹ̀ nínú gbogbo.
because he has said in his word that he will make all grace abound towards us in all things.
Torí ó ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀. Torí ó ti sọ pé òun máa mú nínú ohun gbogbo.
In all things.
Nínú ohun gbogbo.
So are you here today and you think, oh, the Lord has forgotten me?
Ṣé ẹ wà níbí lónìí? Tẹ́ dẹ̀ rò pé Ọlọ́run ti gbàgbé wa.
And you think, oh, this abundant blessing that they are talking about, it cannot reach my side.
Tí à ń rò pé ọ̀pọ̀lọpọ̀ ìbùkún tí à ń sọ̀rọ̀ yìí kò lè kàn mí.
First of all, have you accepted Jesus in your life?
Lákọ̀ọ́kọ́ náà, ṣé a ti gba Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa?
Have you believed in the salvation?
Ṣé a gbàgbọ́ pé ó kú fún wa?
Even the Bible will say in that this popular verse that can we continue in sin and say grace may abound?
Pé ṣé a lè máa wà nú ẹ̀ṣẹ̀ ká dẹ̀ sọ pé oore ọ̀fẹ́ á wà?
Wọ́n máa ní ká má rí ní Paul wí. So we cannot continue in our sin
We cannot, a lè máa gbé nínú ẹ̀ṣẹ̀
and say that we want to continue in abundant blessing.
ká dẹ̀ sọ pé a fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ìbùkún kó máa wà fún wa.
Yes, the Lord is merciful.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run ní àánú.
The Lord is kind.
Ọlọ́run dára.
They will say tó bá fẹ́ rọ̀jò, ó máa rọ̀jò lórí gbogbo wa.
They say if rains fall, rain falls on everybody.
But then you have to receive this salvation that the Lord has given unto you
Ṣùgbọ́n a gbúdọ̀ gba ìgbàlà
to enjoy this abundant blessing.
láti lè gbádùn àwọn ìbùkún lọ́pọ̀lọpọ̀.
Taste the Lord and see.
Ká ẹ wò bí Ọlọ́run ṣe rí.
Taste the Lord and enjoy this abundant blessing.
Ẹ gbọ́dọ̀ Ọlọ́run kẹ́ ẹ dẹ̀ gbádùn oore ọ̀fẹ́ lọ́pọ̀lọpọ̀.
The abundant blessing is so much that everybody on this earth will eat and they will still be satisfied.
Ọ̀pọ̀lọpọ̀ ìbùkún yìí pọ̀ tó pé gbogbo wa ní àgbáyé yìí a máa tún jẹ́ ń bẹ̀ á dẹ̀ tún ṣẹ́kù á dẹ̀ yó.
Once you believe in the death, burial, and the resurrection of our Lord Jesus Christ,
Tí a bá gbàgbọ́ nínú ìgbàlà Jésù,
the abundant blessing is yours.
ìbùkún lọ́pọ̀lọpọ̀ tiwa ni.
Even if you don't have everything, as long as you know you have Christ,
Tí a ò bá ní ohun gbogbo, ṣùgbọ́n tí a mọ̀ pa ní Kristi,
as long as you know you have this salvation, this abundant blessing is yours.
tí a mọ̀ pa ní ìgbàlà, ìbùkún lọ́pọ̀lọpọ̀ tiwa ni.
This grace will abound for you.
Oore ọ̀fẹ́ yìí á wà fún wa.
God is calling upon you today to receive this abundant blessing that He has given unto you.
Ọlọ́run ń pè wá láwùúrọ̀ yìí láti gba ìbùkún lọ́pọ̀lọpọ̀ tí ó ti fi fún wa.
It's not for you to come small and go back.
Kò ń ṣe pé ká wá ní ká padà lọlé bí a ṣe wá.
It's not for you to come and meet Him just for a little while and still go back to where we are coming from again.
Kò ń ṣe pé ká kàn wá tọrọ ohun díẹ̀ ká dẹ̀ tún padà sí.
He wants you to abide in Him.
Ó fẹ́ ká gbénú òun.
He wants you to live in Him.
Ó fẹ́ ká gbénú òun.
To have this abundant blessing.
Láti lè ní ìbùkún lọ́pọ̀lọpọ̀.
Abiding in Him brings blessing.
Gbígbénú Olúwa ó mú ìbùkún wá.
Abiding in Him brings so much grace.
Gbígbénú Olúwa ó mú ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ wá.
Abiding in Him brings so much abundant blessing to us.
Gbígbénú Olúwa ó mú ọ̀pọ̀lọpọ̀.
So I want to implore every one of us today.
Ẹ jọ̀wọ́, a fẹ́ bẹ̀ yín.
Please receive the salvation of the Lord.
Ẹ gba ìgbàlà Ọlọ́run.
To receive this abundant blessing.
Láti lè ní ìbùkún lọ́pọ̀lọpọ̀.
I'll go to our teenagers now.
A máa lọ sí àwọn ọ̀dọ́ wa.
In your finances, especially those that are in school.
Nípa owó, àwọn tí wọ́n wà ní ilé ìwé gíga.
Yes, it will get to some point
A mọ̀ pé á dé ojú kan
that things will be so weary.
tí pé kò ní sí.
It will get to a point that even to call home,
Á dé ìgbà kan tẹ́ pé láti pe ilé gan-an Á jẹ́ ohun tó lọ́pọ̀lọpọ̀.
it will be a lot. But then once you know you have this abundant blessing,
Ṣùgbọ́n tí a bá mọ̀ pé a ní ìbùkún lọ́pọ̀lọpọ̀,
we know, once you know you have this Christ, He said He will provide for all your needs
tí a dẹ̀ mọ̀ pé a sì ní Kristi, ó lóun á pèsè ohun gbogbo fún wa
according to His riches in glory.
Pẹ̀lú oore Sọ nínú ọ̀rọ̀ ẹ̀.
Declare His word. I've had a lot of testimonies that they said they received miracle alerts.
Mo ti gbọ́ ẹ̀rí tó pọ̀ wípé àwọn èèyàn kan ṣàdédé rí alert.
I thought it's fake.
A rò pé kò tọ́.
I thought it was fake.
A rò pé irọ́ ni.
It is real.
Ṣùgbọ́n òótọ́ ni.
It is real.
Òótọ́ ni.
Because the Lord knows how to provide for His children.
Torí pé Ọlọ́run mọ̀ láti pèsè fún àwọn ọmọ rẹ̀.
It might not even be miracle alert.
Ó lè má jẹ́ alert.
It might be someone that God will send to you.
Ó lè jẹ́ èèyàn kan lọ́lọ́run á rán sí wa.
You might even be walking on the road.
Ó kàn lè máa lọ.
Like this testimony that someone I know told me personally.
Bí ẹ̀rí kan tí èèyàn kan tó súnmọ́ mi sọ fún mi.
He said he was doing prayer work in the middle of the night.
Ó lóun ń gbàdúrà lóru.
He passed by someone
Òun sì gba ẹ̀gbẹ́ èèyàn kọjá.
and that person called him back.
Ẹni ẹ̀ dẹ̀ pé padà.
The person said, "God said I should give you this so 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 amount."
Ẹni ẹ̀ sì fún ní owó.
And he received it.
Ó dẹ̀ gbà.
What if he was not outside at that point in time?
Ká ní kò sí níta nígbà yẹn ńkọ́?
What if he was not a believer? He was sleeping in his house at that point in time.
Ká ní pé inú ilé ló wà nígbà yẹn.
Would he have received that kind of a blessing?
Ṣé á ti gba ìbùkún náà?
In your finances, there is so much blessing for you.
Nípa owó, ìbùkún lọ́pọ̀lọpọ̀ wà.
In your health, there is so much blessings for you.
Nípa àlàáfíà, ìbùkún lọ́pọ̀lọpọ̀ wà.
It is not you that will get sick when exam is coming.
Kò kí ń ṣe ìwọ ni wàá ṣàárẹ̀ ní àsìkò exam.
In fact, when you see the signs and symptoms, tell him this is not for me.
Tí àmì yìí bá wá, wàá tètè sọ pé kò kí ń ṣe tèmi.
Because the Lord has promised me so much health.
Torí Ọlọ́run ti ṣèlérí àlàáfíà tó péye fún mi.
When it comes to that exam time and you say, "Ah, this course is a lot."
Tó bá di àsìkò exam tí gbogbo èèyàn ń ké pé, "Ah, course yìí,"
And you see that, "Ah, this subject is a lot."
pé, "Ah, subject yìí,"
You will tell it, "Because I have the God of abundant blessing."
wàá sọ, Torí pé mo ní Ọlọ́run ìbùkún lọ́pọ̀lọpọ̀.
He said He will give me good success.
Ó lóun máa fún mi ní àṣeyọrí.
You will have good success in it.
Wàá dẹ̀ ní àṣeyọrí.
What you need to do is to receive the salvation of Christ.
Ohun gbogbo tí a ní láti ṣe náà ni láti gba ìgbàlà.
Have the salvation of Christ and you receive the abundant blessing.
Ní ìgbàlà, wàá sì ní abundant blessing.
Now let's turn it into prayer.
Ẹ jẹ́ ká gbàdúrà.
That the Lord of abundance, the Lord of abundance, The Lord has promised us so much abundance in all ramifications of our lives.
Ọlọ́run ọ̀pọ̀lọpọ̀. Ọlọ́run ọ̀pọ̀.
That in the name of Jesus, that the Lord of abundance will come through for us in any way, ní gbogbo ibi tí ọ̀rọ̀ yìí tó ti bá wa pàdé. Ọlọ́run olùpèsè lọ́pọ̀lọpọ̀, Ọlọ́run olùbùkún lọ́pọ̀lọpọ̀, that the Lord will come through for us. Is it in finances? Is it in health? Is it in our success? Is it in our restoration? In every ramifications, that the God of abundance will come through for us because He has promised us so.